Tí ayé mi ò. Ọ̀rọ̀ ọmọdé mọ̀ mi
Ó lè yí àgọ́, ó lè yí àgọ́.
ló mọ̀.
Alákọ̀ọ́ni mo rí bá kí n jọ wọlé yìí, mo lè yí àgọ́. Mo ṣe ìbà fún Àdìgún Àró lọ́ba tó tẹ̀lé ayé bí ẹni tẹ́ni. Ó lè yí àgọ́. Alákọ̀ọ́ni mo ṣe ìbà fún olórí ayé jùlọ lọ́ba tó mọ tẹ́nì kankan ò mọ̀, ìdìdì tọ́mọ yóò òkùnkùn tó wù ú. Ọlọ́run ògo ní fún orúkọ rẹ̀.
Mi ò.
Ọba tó lè jí tẹ́nìkan ò lè jí, ọba tó lè pa tẹ́nìkan ò lè pa, ọba jípa ọjọ́ ikú dà. Ọlọ́run ògo ní fún orúkọ rẹ̀.
Gbèsè orí
Bí a bá dé ìta bàbá ẹni, bí kì bá sì ṣe ìta bàbá ẹni, ìbá bàbá ẹni là á kọ́ júná. Mo ṣe bá Àdìgún Àró lónìí, ọba tó dá gbogbo wa sí. Ọlọ́run ògo ní fún orúkọ rẹ̀. Ọba tí mú rírí jáde òkú ọ̀nà àìrí. Ọlọ́run ògo ní fún orúkọ rẹ̀. Ìyìn ní fún orúkọ rẹ̀. Alákọ̀ọ́ní.
Gbèsè orí ọpẹ́
Mo ṣe ìbà àti wáyé ọjọ́, ìbà tí yọ oòrùn.
mo jẹ́.
Alákọ̀ọ́ní, mo rí bá gbogbo àwọn tí ń bẹ ń kalẹ̀ níyìí o. Mo kí oṣó ilé yìí, ọkùnrin ilé lóṣó ilé yìí. Alákọ̀ọ́ní, mo kí àjẹ́ ilé yìí, obìnrin ilé làjẹ́ ilé yìí, kókó sábẹ́ amọ̀tá pè tí òkú ní jẹ́. Mo kí àwọn ọ̀mọ̀ràn tí wọ́n fi yín ṣèkalẹ̀. Alákọ̀ọ́ní, gbogbo ilé, mo kí ó jèé.
Bí mo rọ̀.
Àkó àpérò ire yìí, àkó àpéjọ ire yìí. Mo kí ládéládé tí ń bẹ ń kalẹ̀ yìí. Mo forí mi balẹ̀ forí adé ó jèé, torí nǹkan mìíràn kọ́, torí kí n bá a gòkè àlọ́ kí n sì tẹ́lẹ̀ ìpẹ́ ni. Mo káwọn lóye tí wọ́n fìwà rẹ̀ ṣẹ̀fà tí wọ́n bẹ níkàlẹ̀ níhìn. Alákọ̀ọ́ni, mo kí gbogbo àwọn tí bẹ níhìn ó jèé. Bí ewúrẹ́ bá wọlé tí ò kágò, yóò dẹ̀rọ àmúsọ. Bí àgùntàn bá wọlé tí ò rí bà, yóò dòun àmúdè mọ́lẹ̀. Èmi kì í ṣe ewúrẹ́ bẹ́ẹ̀, èmi kì í ṣàgùntàn lónìí. Ìṣe mo forí bà keje bá mi ó ṣe.
Máa tún fi rán.
A kú oríkà ọdún olólùfẹ́ mi, a kú oríkà ọdún kàkà kí èdè mi, a kú oríkà ọdún àgùntàṣọ́ ló tèmi nìkan, a kú oríkà ọdún ọmọdé òtí. Ẹ dákun láì mọ́ bínú, eré tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Èmi yín lásìjọ tukọ̀ ètò ní. Alákọ̀ọ́ni, mo rí bàtọ́ wọlé. Akọni lórúkọ mi, Adéyẹmọ ni bàbá mi jẹ́. A ó ṣe ìkíní ọ̀hún bí a ti mọ̀ ń ṣe léyìí tí ó sì láǹfààní àti ríbi tí mo ń rí. Látòrí ìyáàfin Thursday Joel, ẹ káàbọ̀ sí yín. Ẹ bá ń kí ìyáàfin Gloria, ẹ káàbọ̀ sí yín. Bàbá DFM, ẹ kú kalẹ̀ níyìí o. Bá mi Elijah, ẹni Olódùmarè ni wọ́n ṣe oúnjẹ yín. Ẹ bá ń kí Delight, ẹ bá ń kí ìyáàfin Debbie, káàbọ̀ sí yín. Ìyáàfin Kafkoi, mọ̀mí tí bọ́ ní. Ẹ bá ń kí Chris Dáadé, It's Joy. Ẹ bá ń kí Tósìn tèmi nìkan, alájà yìí mi nù. Ẹ bá ń kí Tósìn resign. Ẹ bá ń kí Ayékún. Ẹ bá ń kí Bàbá for Girls. Ẹ bá ń kí Òní Matthew mi ọ̀wọ́n ojú Olúwa, ẹ káàbọ̀ sí yín. Ẹ bá ń kí Àríkẹ́. Ẹ bá ń kí Olórí Adé. Ẹ bá ń kí Adéọlá, káàbọ̀ sí yín. Thumbams, ẹ káàbọ̀. Ògidì ọmọ, ẹ káàbọ̀ sí yín. Khalifa mi, ẹ káàbọ̀.
Ọpẹ́ ọpẹ́.
Mọ́mí, ẹ kú kalẹ̀ ní.
Dáadáa ìdáná.
Àwọn ọmọdé àǹfààní àti ṣe kìnìún ọ̀hún pápápá. Ohun àkọ́ṣe báyìí tí ń bẹ ní ọwọ́ mi, òun ni àdúrà látẹnu àwọn onímọ̀ wa. Báyìí báyìí, wọ́n mọ̀ ṣe ìgbénisókè bá mi, àlùfáà mi dáadáa, Khalifa Hussein. Wọ́n mọ̀ ṣe ìgbénisókè bá mi Khalifa Hussein kí wọ́n wá fún wa ní àdúrà ní ìlànà Mùsùlùmí. Wọ́n mọ̀ ṣe ìgbénisókè bá mi Hussein Khalifa kí wọ́n wá fún wa ní àdúrà ní ìlànà Mùsùlùmí. Báyìí, kí bá mi nínú Olúwa Ọlọ́pàdé kí wọ́n mọ gbáradì láti fún wa ní àdúrà ọ̀hún ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Bí bá mi bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dákun láì. Bákan náà, kí bá mi Ìfàlọ́ba kí wọ́n mọ gbáradì láti fún wa ní àdúrà ọ̀hún, eléyìí ìwúre ní ìlànà ti ìṣẹ̀ṣe. Ẹni àkọ́ ni bá mi Khalifa Hussein, ẹnì kejì ni bá mi nínú Olúwa Ọlọ́pàdé, ẹnì kẹta ni Ìfàlọ́ba, kí wọ́n fún wa ní àdúrà ọ̀hún. Ìgbà tí a bá fi lé Olódùmarè lọ́wọ́ kì í fọ́, awo tí a bá sì fi lé Olódùmarè lọ́wọ́ kì í ya. Kí a ṣe kíní ọ̀hún pápápá, kí a tẹ̀ sí ọwọ́ iwájú. Nítorí ọlọ́jọ́ bí òní ni mo ṣe pé kí n kúkú gba ibi ìwọlé kí a mọ̀ kọ́kọ́ fi ju ara lọ́nà. Ọlọ́jọ́ bí èyí ní fún yín bá mi Khalifa bí ọba ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dákọ̀ láì ká sáré ṣe kíní ọ̀hún kí a tó tẹ̀ sí ọwọ́ iwájú. Bá mi Khalifa bí wọ́n bá ń bẹ ní kí wọ́n ti á tẹ̀síwájú.
Happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you. Many happy returns.
À ń dúró de àwọn tí wọ́n ò fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ láti ẹnu bá mi Khalifa kí wọ́n wọlé báyìí. Ìṣẹ́jú mẹ́ta mẹ́ta láti ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Bá mi ó yá, ìṣẹ́jú mẹ́ta mẹ́ta láti ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Salam salam.
A dá ọpẹ́ fọ́lọ́run. A tọrọ kẹ́gẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad. A kí bàbá wa ọmọ Adéòtí pé ẹ kú oríire òní. Oríire náà kalẹ̀ yọ kalẹ̀. Àlùbáríkà Ànábì wa Muhammad. A sì kí adarí ètò wa, brọ́dà wa Àkànní, the storyteller. Ẹ pẹ́ dé torí kẹ́ ẹ bá lè pẹ́ láyé ni. Ọlọ́run ó jẹ́ ẹ gùn lẹ́mìí. Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ láyé. A sì kí yín ò ní kuru, orí yín ò ní gorí odó. Àlùbáríkà Ànábì wa Muhammad. Bàbá wa ọmọ Adéòtí, a mà bá yín dúpẹ́. A bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A bá yín dúpẹ́ lọ́wọ́ bàbá àtìyá tó sọ lọ́kọ̀ yín wá sílé ayé. Torí pé ẹlòmíín náà fẹ́ rógolò, ọkọ̀ ló sì wọ̀. Ọlọ́kọ̀ tí ọ̀dà lọ bá wálé ayé ni òjò rógo ẹ̀ lò. Ọlọ́run wá ní kẹ́ ẹ bá ọkọ̀ tó dá wálé ayé, ó jẹ́ kẹ́ ẹ rógo yín lò. Ẹ̀ ń kó èrè àwọn tó bí yín. Ọlọ́run ò, oore tiyín náà àtèrè tiyín náà, Ọlọ́run jẹ́ àwọn ọmọ yín ó rí jẹ. Àlùbáríkà Ànábì wa Muhammad. Ọlọ́run má padà lẹ́yìn yín, má yọwọ́ lọ́rọ̀ yín, má dá yín dára yín. Àlùbáríkà Ànábì wa Muhammad. Oore ìdùnnú, oore ayọ̀, oore tí ó kalẹ̀ tí ó kalẹ̀, Ọlọ́run kó bá wa yọ̀ǹda ẹ̀ fún yín. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni yín. Ọlọ́run, àwọn kan ń bẹ ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ tí wọ́n máa fi ń mẹ́dàá. Bá a ti rí owó aláǹtakùn, bá a ṣe rí bó ṣe fẹ́lẹ́ tóun, wọn a máa fi dèèyàn. Okùn ọ̀gẹ̀dẹ̀ wọn a máa fi dèèyàn. Ọlọ́run má jẹ́ ayé ó gbé yín dè, má jẹ́ wọn ó gbohùn lẹ́nu yín. Àlùbáríkà Ànábì wa Muhammad. Ẹ fohùn, ẹ fi jọ bàbá wa Kọ́lá Ọláwuyì. Ọlọ́run jẹ́ ẹ ṣe débi ògo, jẹ́ ẹ ṣe débi ayọ̀. Ayé tí wàá mọ̀ yín, wọ́n ń dunnú lónìí. Tó bá dọ̀la, má jẹ́ wọn ó rí yín banújẹ́. Àlùbáríkà Ànábì wa Muhammad. Ọba tó gbé yín kalẹ̀, tẹ́ ń gbé àṣà ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, tẹ́ ń gbé lárugẹ. Ọlọ́run mọ́sà bá wa gbẹ̀yìn náà lárugẹ. Ọlọ́run bó o ti gbé yín sókè yìí táyé ń gbọ́ yín, oyin tí ń bẹ nínú ohùn yín, Ọlọ́run má gbà á. Ọlọ́run o, nítorí ẹ̀fọn náà lóhùn, ohùn rẹ̀ sì dùn, ṣùgbọ́n aráyé kì í fẹ́ gbọ́ ohùn ẹ̀fọn. Ọlọ́run, ohùn yín má jò korò létí ọmọ aráyé. Gbogbo bẹ́ẹ̀ tí ń sọ lánàá, táyé lẹ́yìn náà ni, tẹ́ ń sọ lónìí, táyé lẹ́yìn náà ni, tó bá dọ̀la, Ọlọ́run má padà lẹ́yìn yín. Àlùbáríkà Ànábì wa Muhammad. Bàbá wa ọmọ Adéòtí, kìnìyàn fẹ́ ẹ̀yìn, kọlọ́hún fẹ́ yín, kọlọ́hún fẹ́ yín, kìnìyàn fẹ́ yín, ẹni ayé bá fẹ́, Ọlọ́run ló fẹ́. Kìnìyàn sọ yín, kọlọ́hún sọ yín. Ọmọ Adéòtí, kọlọ́hún sọ yín, kìnìyàn sọ yín, ẹni ayé bá sọ, Ọlọ́run ló sọ. Kìnìyàn kẹ́yìn, kọlọ́hún kẹ́yìn, kọlọ́hún kẹ́yìn, kìnìyàn kẹ́yìn, ẹni ayé bá kẹ́, Ọlọ́run ló kẹ́. Ọlọ́run ò bá wa sọ yín níbi ètí ọ̀tá, ọ̀tá alé ni, ọ̀tá òde ni, ọ̀tá alé ìyá, ọ̀tá alé bàbá. Ọlọ́run kó bá wa sọ yín bẹ́ẹ̀. Gbogbo ohun tí ó dé yín mọ́lé tẹ́ ẹ̀ fi ní rọ́rọ̀ sọ mọ́, Ọlọ́run, aburú bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ó kàn yín. Àpadà sí aburú bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ó kàn yín. Ọlọ́run ti fi yín, ó ti fi yín hàn ayé báyìí. Ọlọ́run má fi yín hàn láhàn pa. Àwọn ayé tí wàá mọ̀ yín, wọ́n ti mọ̀ yín ní sọ̀rọ̀sọ̀rọ̀. Má jẹ́ ayé wá wá yín tì nú ayé. Àlùbáríkà Ànábì wa Muhammad. Torí pé àwọn èèyàn á máa wá yàn tì nínú ayé, èèyàn máa bẹ́ẹ̀ wọn ò sì ní rí yàn. Ọlọ́run má ṣe tiyín bẹ́ẹ̀. Àlùbáríkà Ànábì wa Muhammad. Oore ìdùnnú, oore ìfàyàbalẹ̀, oore ẹ̀mí gígùn, oore àgbéga, Ọlọ́run kó bá wa ṣe fún yín. Oore tí wọ́n ń bẹ lọ́wọ́ yín, tọ́dún yìí bá lọ́wọ́ yín, tẹ́ ń dúpẹ́ lé lórí. Ọlọ́run ò, nígbà tẹ́ bá fi sọdún mi, Ọlọ́run jó tó lékún lóore. Ọlọ́run jẹ́ tó lékún lágbèéga, jẹ́ ẹ lékún lálàáfíà, jẹ́ ẹ lékún lẹ́mìí gígùn. Gbogbo ń tẹ́ ẹ lérò pọ́lọ̀ ń lè ṣe fún yín lóore, tẹ́yìn gan ò tọrọ, Tẹ́ ẹ̀ ń wò pé a dèdè tí mo fẹ́ nì, Ọlọ́run sì ń wò yín. Ó ní dèdè tó fẹ́ nù ní tí mo fẹ́ fún ọ ju tó ń béèrè lọ. Ẹ Ọlọ́run mọ́sàì fún yín ju tẹ́ ń béèrè lọ. Alibarika nabuwa Muhammad, ọ̀là ilà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run ọba tí ìrẹ̀yàn ńlẹ̀, Ọlọ́run má rẹ̀ yín ńlẹ̀ o, má rẹ̀ yín nílẹ̀ jẹ́ sí má ga o. Ọmọ Adéòtí, má rẹ̀ yín nílẹ̀ jẹ́ sí má ga, má rẹ̀ yín nílẹ̀ kẹ́ẹ̀sì má ga o, má rẹ̀ yín nílẹ̀ kẹ́ẹ̀sì má ga. Wàrọ̀fánáwù má kànà àlìyá, má rẹ̀ yín nílẹ̀ kẹ́ẹ̀sì má ga. Gbogbo àwa tá a wá bá bàbá wa ọmọ Adéòtí, tá a bá wọn wá jayọ̀ lẹ́nìí, má rẹ̀ wá nílẹ̀ káàsì má ga o. Àtẹ́msì wa náà, má rẹ̀ wá nílẹ̀ káàsì má ga. Wàrọ̀ fanáwó má kànà àlìyá, má rẹ̀ wá nílẹ̀ káàsì má ga. Wàrọ̀ fanáwó má kànà àlìyá, má rẹ̀ wá nílẹ̀ káàsì má ga. Èèyàn wá ní sọdún kan kọfẹ́ mọ́dún mi tí ò ní ní ti ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn mara họ bí alára. Ẹ̀yin lẹ mọ̀ bí tára ti ń hun yín, bàbá wa ọmọ Adéòtí. Ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ fẹ́, àwọ̀ ò mọ̀ ń tẹ́ ẹ fẹ́, Ọlọ́run sì mọ̀ ń tẹ́ ẹ fẹ́. Ẹ̀yin àtọ́lọ́run lẹ́jọ́ mọ́. Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run ọba yín fẹ́. Gbogbo ń tẹ́ ẹ kọ̀ láburú, Ọlọ́run ọba yín kọ̀. Gbogbo ń tí ń jogun ọ̀tá nínú ìgbésí ayé yín tó rò pé òun ó rí yín lẹ́pa àbóhùn ọgbọ̀rọ̀ lẹ́yìn inú yín tẹ́ ẹ fi ní lè sọ̀rọ̀ mọ́, Ọlọ́run kó bá wa pa wọ́n rẹ́. Ọ̀tá tó fojú hàn àtèyí tí ò fojú hàn, Ọlọ́run kó bá wa pa wọ́n rẹ́. Ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá inú ọ̀rẹ́, ọ̀tá inú ẹbí ìyá, ọ̀tá inú ẹbí bàbá, Ọlọ́run kó gbé yín jẹrí wọn. Àlùbáríkà ndẹ́bọ̀wá Muhammad, má jogun ọ̀tá, má jò ó borí yín. Àlùbáríkà ndẹ́bọ̀wá Muhammad, ẹ sọdún èyí, Ọlọ́run má jẹ́ ó já àṣemọ́ fún yín. Ọlọ́run jẹ́ ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún. Gbogbo ìsẹ̀mí tẹ́ wàá lò láyé, má jẹ́ ẹ lò nínú ìnira, má jẹ́ ẹ lò nínú wàhálà, má jẹ́ ẹ lò nínú ìpayín peke. Àlùbáríkà ndẹ́bọ̀wá Muhammad, ọlá aláhàúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ọ̀tá tó wá ní òun ó jẹ́ kí òun ó rẹ́yìn yín, Ọlọ́run ló mọ̀ wọ́n o. Ọlọ́run má sábà wa rẹ́yìn wọn, má wàá jẹ́ kí wọ́n rẹ́yìn yẹn láéláé. Ọlá àyíká fàǹdàbọ̀wá Muhammad. Ee, Ọlọ́run má fọ́ ta lọ́rọ̀ sọ. Ọlọ́run dákun má fọ́ ta lọ́rọ̀ sọ lórí ọmọ Adéòtí. Kàn má sọ pàṣà sí àwọn ló ṣiṣẹ́ fìṣọ́ ẹ̀ sọ yín sátìrà mọ́ni ràgàbò yín kẹ́ má ṣe bógun lọ. Ọlọ́run dákun máa fọ́ta lọ́rọ̀ sọ, kàn máa sọ pàṣà sí àwọn ló ṣiṣẹ́. Fìṣọ́ ẹ̀ sọ yín sátìrà mọ́ni ràgàbò yín kẹ́ má ṣe rí nira. Ọlọ́run wọlé àjọ tó sọnù hà tó sọ lọ́jọ́ náà tó kó gbogbo nǹkan sínú ọkọ̀ ojú omi tí wọ́n wá gúnlẹ̀ láyọ̀ àtàláfíà. Ọlọ́run ò mọ́sà gúnlẹ̀ yín láyọ̀ àtàláfíà. Má jẹ́ dààmú, má jẹ́ wàhálà, má jẹ́ fòòró. AMC wa ti ń fún mi ní sáyìn. Khairul kalami ma qalla wa dalla. Ànábì léyìí tó lóore nú ọ̀rọ̀, òun náà lọ̀rọ̀ téèyàn sọ níwọ̀n tó sì nítumọ̀ tó nífẹsẹ̀ lé náà. Àwa náà ò ní bà kókò jẹ́. Ọlọ́run ò bàbá ọmọ Adéòtí, Ọlọ́run wọlá pẹ́ ń ṣoore fọmọdé, ẹ̀ ń ṣoore fágbà. Ọlọ́run ò má jẹ́ mà padà sí ibú o, má jẹ́ mà nira. Ọlá ìta fàǹdàbọ̀wá Muhammad, ẹ̀ ń dùn rí lónìí, tó bá dọ̀la Ọlọ́run má jẹ́ á rí yín bú sẹ́kún. Aṣọ ń ṣe déédéé ara yín lónìí, tó bá dọ̀la má jẹ́ á wá yín tì pé aṣọ ò ṣe déédéé ara rẹ̀ mọ́. Má jẹ́ dẹni àgbéká níta burú. Àìsàn tí máa ń ṣèyàn, àárẹ̀ tí máa ń ṣèyàn, tí wọ́n máa fi wá gbéyàn káàkiri tí wọ́n ò ní kí ló kù tó ní, ẹ̀ wá tà á, ẹ fi tọ́jú ẹ̀. Ọlọ́run má jẹ́ ó kàn yín. Àlùbáríkà nàbọ̀wá Muhammad, wọlá apá àwọn tó bí yín, wọ́n ṣe dáadáa, wọ́n sì ṣe rere, lẹ́yìn náà fi ń ṣe rere lónìí. Ọlọ́run ò lójú ẹ̀mí yín jáwọn ọmọ yín ó ga, lójú ẹ̀mí yín káwọn ọmọ yín ó ṣe rere. Àlùbáríkà nàbọ̀wá Muhammad, má jẹ́ ọ̀rọ̀ yín ó dàrú, má jẹ́ gbèsè ayé yín ó dàrú. Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ yín pátá tí wọ́n wá bá yín yọ̀ lónìí, Ọlọ́run bá wa fẹ́ tiwọn.
Oore táwọn náà ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kó bá a ṣe fún wọn. Àlùbáríkà ndẹ́bọ̀wá Muhammad. Tẹ́ ẹ bá tún wá sọdún míì, Ọlọ́run jẹ́ tún ti ga ju bẹ́ẹ̀ ṣe ga lọ, jóore yín ọ̀pọ̀ ju bó ṣe pọ̀ lọ. Àlùbáríkà ndẹ́bọ̀wá Muhammad. Ọlá ifá àtàhà. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril magdubi alaihim waladdallin. Àmín. Gbogbo ohun tí ẹ fẹ́ ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. MC ibi tí ń ti sọ̀kalẹ̀ náà nu. Gbogbo ohun tí ẹ fẹ́, bàbá ọmọ Adéòtí, ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ wá fi léyìn lọ́wọ́. Àlékún àgbéga lẹ fẹ́, ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Kọ́mọ ó yanjú lẹ fẹ́, ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Kẹ́gbẹ́gbẹ́ pé lẹ fẹ́, ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Káyé ó fẹ́ yín lẹ fẹ́, ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ wá fi léyìn lọ́wọ́. Alfataha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين يا الله.
Àmín ya Allah. Jazakumullahu khairan bá mi. Ẹ ṣeun gan-an ni. Kí Ọlọ́run Olódùmarè kí ó má fa aṣọ ìyà ara yín, kí Olódùmarè má ṣe fàya. Báyìí ni wọ́n mọ̀ ké sí bá mi nínú Olúwa. Ènìyàn pàtàkì ni wọ́n ń ṣe láwùjọ pẹ̀lú, kí wọ́n fún wa ní àdúrà ọ̀hún ní ṣókí láàrin ìṣẹ́jú 2 sí 3. Mo fi àkókò ìpè bá mi Ọlọ́pàdé kí wọ́n fún wa ní àdúrà ọ̀hún ní ṣókí. Ẹ kú kalẹ̀ ní o.
Praise the Lord. A fi ògo fún Ọlọ́run fún ìgbé ayé ọmọ Adéòtí. Bàbá máa ń pè wọ́n ní kábíyèsí. Mọ̀ pé ọba ni wọ́n, ẹ ó dẹ̀ jọba. Orí adé yín yẹn, ẹ ò ní fi ṣẹ̀wọ̀n. Láàrin ìṣẹ́jú 3 péré náà ni màá lò. Ṣùgbọ́n yóò wù mí tẹ́ bá lè wí gbólóhùn tẹ̀lé mi. Yóò wù mí tẹ́ bá lè wí gbólóhùn tẹ̀lé mi. Ó wà nínú Psalm 121. Bàbá Adéòtí, tẹ́ bá lè wí tẹ̀lé mi. Ó ní èmi ó gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Èmi máa ka ìyókù fún yín. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì í tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Gbólóhùn tí mo fẹ́ sọ sínú ayé yín ò ju mẹ́ta mẹ́rin lọ. Òní ni ọjọ́ ìbí yín, ẹ dẹ̀ pọ́n Ọlọ́run lé ní gbogbo inú ẹ̀sìn. Mo gbàdúrà sí ayé yín bí ẹ ṣe ń ṣe ọdún tuntun yìí, ohun rere ọ̀tun á wọnú ayé yín lọ. Ìrànlọ́wọ́ ọ̀tun á wọnú ayé yín lọ. Ilẹ̀kùn rere tẹ́ ò fọkàn sí, bí ẹ ṣe ń wọnú ọdún tuntun yìí, á ṣí fún yín. Connection rere tẹ́ ò fọkàn sí, Ọlọ́run á ṣí fún yín. Ibi gíga tẹ́ ò fọkàn sí, Ọlọ́run á mú yín débẹ̀. Ohun rere tẹ́yin ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ ní ìtókù kọ́dún yìí ó parí, Ọlọ́run yóò ṣe fún yín. Ìrànlọ́wọ́ tó ju ọjọ́ orí yín lọ, ògo tó ju ọjọ́ orí yín lọ, táwọn máa wí pé àbó ògùn ni, àbí kí ló fi ṣe, àbí àbó tẹ nídìí ni. Wọ́n sọ àwọn èèyàn pé ẹni tó bá lọ tẹ́ǹdì kó náà gbìyànjú ẹ̀ wò. Ẹni gbàdúrà tẹni, ẹni ṣáájò ó tẹni. Irú tẹ́ ń ṣe náà, ẹ̀ ń tẹ́ǹdì ni. Lórúkọ Jésù, àdúrà yín á gbà. Èròǹgbà yín tẹ́ fi ń ṣe léyìí, lórúkọ Jésù, á wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ mi sà, bí inú ènìyàn ò bá dùn, ènìyàn kì í ṣe ọjọ́ bí ẹ̀. Inú yín ń dùn ni. Mo wá sọ pẹ̀lú àṣẹ Jehovah, inú yín ò ní bàjẹ́. Lórí ọmọ, ẹ ò ní rí bànújẹ́. Lórí iṣẹ́, ẹ ò ní rí bànújẹ́. Ẹ̀sìn gbangba, ẹ̀sìn kọ̀rọ̀, ẹ ò ní ṣe. Ẹ ti di ìlú mọ̀ká o. Lórúkọ Jésù, a mọ̀ yín sí rere. Wọn ò ní mọ̀ yín sí ibi, wọn ò ní mọ̀ yín sí wàhálà, wọn ò ní mọ̀ yín sí ìdààmú. Wàhálà ò ní dé bá yín.
Ìdààmú ò ní dé bá yín ní gbogbo ọ̀nà. Ẹ ó ga, ẹ ó dẹ̀ gbilẹ̀. Ọlọ́run yóò fi àyè gbà yín kọjá ibi tẹ́ ẹ lérò ní Nàìjíríà, ní òkè òkun, ní Amẹ́ríkà ní o, ní London ní o. Lórúkọ Jésù, ẹ ó di ìlú mọ̀ká. Orúkọ yín yóò gbòòrò, orúkọ yín á mọ̀ sí rere, ògo Ọlọ́run yóò tàn lára yín. Akànní, I want to pray for you. You are MC today. I declare by the power of the Almighty upon your life, people will hear your voice. Your voice will sweet. Your voice will be connected. Your name will be well known. And everybody connected to you today, I declare God will favor them. God will release grace upon them. Bàbá, bàbá, bàbá tó wà tó máa gbàdúrà ní tiẹ̀ ní ẹ̀sìn ìbílẹ̀, mo sọ sínú ayé yín, ẹ ò ní dìdàkudà. Ohun tí ó jẹ́ kí ẹ fi handcuff sí yín lọ́wọ́ pé wàá wí tẹnu ẹ ní headquarter àwọn ọlọ́pàá kò ní dé bá yín. Ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣe ohun kankan ṣe, àṣìṣe ò ní bá yín. Ọmọ ọmọ Adéòtí, mo wí pẹ̀lú àṣẹ Jehovah, ẹ̀mí ṣìṣe ṣìṣe kò ní wọnú yín, ẹ̀mí àṣìṣe kò ní wọnú yín, ẹ̀mí ojú kòkòrò ẹ ò ní kò ní bà lé yín. Bí ẹ ṣe ń bùkún àwọn ènìyàn tẹ́ ẹ jẹ́ ìbùkún, ìbùkún yìí ò ní tán. Àwọn ẹni rere tí tó ju ẹ̀yin náà lọ, Ọlọ́run á connect yín papọ̀, ọkàn yín yóò ṣe balẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Olúwa wa. Èyí ni mo fi ń kí bá mi nínú Olúwa, ẹ bá mi Ọlọ́pàdé, pé ìmọ́lẹ̀ Olódùmarè kí ó má ṣe dágbére fún ayé yín.
God bless you.
Bí ẹ bá ń dè, kí ó máa ṣe dè, bí ẹ bá ń tú, kí ó máa ṣe tú láṣẹ Èdùmàrè.
Amen.
Ẹ ṣeun gan-an ní bá mi.
Amen.
Àkókò mọ́ lóore. Báyìí ni wọ́n mọ̀ láǹfààní àti pé bá mi dáadáa. Ewé ń bẹ lóko, ìjà ẹ̀ ní a ò kú mọ̀. Bá mi Fálọba, kí wọ́n súre fún wa láàrin ìṣẹ́jú 5 kí a tó tẹ̀síwájú gangan. Ẹ kú kàlẹ́ o.
Àbọ̀rú àbọ̀yè, mo kí gbogbo ilé, mo kí ọlọ́kùnrin, mo kí olóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo àwọn ẹni ìṣíwájú tí wọ́n ti sọ̀rọ̀ síwájú lọ. Mo kí MC wa, ẹni tẹnugbó bí ọwọ́. Ọmọ Adéòtí, ọmọ Adéòtí, ọmọ Adéòtí, bí mo ṣe máa ń pè ẹ́ ní gbogbo ìgbà, ìfẹ́ tó ń bẹ láàrin wa kò ní dàrú, ò ní rí wàhálà, ò ní rí dààmú nínú ayé. Tán bá ń fi góòdì tán fi ń dáṣọ ẹ̀wọ̀n, ò ní bá wọn wọ̀ o. Ẹni yìí ní ẹ láwùjọ, ò ní dẹ láìní mọ́nú ayé. Ẹni gbajúmọ̀ ní ẹ láwùjọ, lágbára lọ́wọ́ Elédùmarè, wàá máa gòkè sí ni. Ẹ kú àmórí pé ọdún ọdún pé ọdún jọ, àmọ́dún wa ìṣí màmá kò. A máa dúpẹ́, àmọ́ lóore o. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó láyé. Ò ní rántí ọjọ́ bí ẹ kó bú sẹ́kùn. Ìbànújẹ́ ayé ò ní kàn ẹ́. Òdìmọdé rẹ sà belépo pọ́n jẹ́ ń padà ń bẹ̀. A kú ọdún, a kú ìyèdún. Elédùmarè a máa dúró tì wá, ò ní mọ̀nira. Àṣepọ̀ àṣeyè lẹ́wọ̀ ẹni dẹni ìnira láṣẹ Èdùmàrè. Torí ifá kan ní àwọ̀ kérébé jẹ́ ojú àgbá, ó láwọ̀ ọlọ́dún ló dífá fún ọlọ́dún. Àwọ̀ kérébé tẹ ojú àgbá, àwọ̀ olóró ló dífá fún olóró. Àwọ̀ kérébé tẹ ojú àgbá, àwọ̀ àjòníjàmọ́dún ló dífá fún àjòníjàmọ́dún. Àwọ̀ alẹ́ fẹ̀, ó lẹ́ran ọlọ́dún kú ẹlẹ́dún fi jẹ, ẹran olóró kú olóró fi jẹ. Àjòníjàmọ́dún nìkan ló pẹran tiẹ̀ tó àkálé. Àríra ní mòro, ẹni ṣọdún ọdún ní a ṣe tẹ̀mí. Àríra ní mòro, tó rọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárí emọ́tìn lórí òwú. Àkànàmàgbò oko kò ní bá wọn pọdún jẹ, àìmáwù kò ní bá wọn pọdún jẹ o. Níwòyí àmọ́dún, wà lékún lówó, wà lékún lọ́mọ, wà lékún nílé kíkọ́, wà lékún ní mọ́tò rírà. Gbogbo ìṣòro tí dé bẹ́ẹ̀dá tán fi dáwó fún láti ilé pé máa bọ̀ nílé kò ní dé báyìí. Olólùfẹ́ mi, ẹ máa kú ọdún, ẹ kú ìyèdún. Ifá kan ní agbọ́n bí àkó, àgọ̀ bí àkó, àkó gbọ́ngbọ́ngbọ́n, àkó ògbélé, àkó gọ̀gọ̀gọ̀, àkó ògbéta. Ó ní kẹ́ ẹ sọ fún onílé kí onílé hùwà pẹ̀lẹ́, ká sọ fún onílé kó onílé hùwà gbọ̀dọ̀. Onílé ò bá hùwà pẹ̀lẹ́, onílé ò bá hùwà gbọ̀dọ̀, kálejò wá bòmíì dé sí, káríbi sípa ẹni ká yangede. Adé afún Adégoróòlù ọmọ Ẹ̀wìjì, ọmọ ẹsẹ̀ kan béèrè ọwọ́ jẹ́, ọwọ́ délé ọwọ́ ń sunkún dẹ, ọrùn délé ọrùn sunkún èjìgbàrà lẹ̀kẹ̀ bàbá amókùn, ìbèbè dísí ní sunkún àti gùnbà ká. Adé afún Ọ̀rúnmìlà, bàbá lọ rè bọ́pẹ̀ ṣòwò, a kì í bọ́pẹ̀ ṣòwò kẹ́ni má rèrè ajé, ajé ní bá ní pé iná aya, ó rajé múlò, aya rẹ̀ ò ní kú. A kì í bọ́pẹ̀ ṣòwò kẹ́ni má rèrè aya, aya ní bá ní pé iná ọmọ. Lágbára lọ́wọ́ Elédùmarè, ò ní fojú sunkún ọmọ. A kì í bọ́pẹ̀ ṣòwò kẹ́ni má rèrè ọmọ, ọmọ ní bá ní pé iná lé, gbogbo ilé tó ti kọ́ kò ní wó, aago gbàǹjo kò ní lù ń bẹ̀. A kì í bọ́pẹ̀ ṣòwò kẹ́ni má rèrè ilé, ilé ní bá ní pé iná ẹṣin.
Ọkọ̀ tó nígbà wàá máa bá wọn fi ṣẹ́sẹ̀ rìn, kò wá ní dípò sí ẹ. Inú ọkọ̀ ló máa máa rí o, ò ní rẹ́yìn ọkọ̀. Ẹni tó dágbére ibi tó ń lọ fún kò ní mọ ibi tó ti ń bọ̀. Láṣẹ Èdùmàrè, àṣẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Èyí wọ́n wí lónìí kàṣà iṣẹ́. Àṣẹ Èdùmàrè. Ìwúre wọ́n wí lónìí kàṣà iṣẹ́. Àṣẹ Èdùmàrè. Ohun gbogbo tí wọ́n sọ sí ayé òde òtí lónìí, níre níre ni kí ó jẹ́ ó jèrè. Ohun gbogbo tí wọ́n sún níre sáyé yín lónìí, kí Olódùmarè wò mọ́ wọlé àṣẹ Èdùmàrè.